Àìlọ́gbọ́n àtàìlóye
It is foolishness of the highest order that makes you get loan from the bank.
ló máa mú ẹ gba loan ní bank tó o fẹ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́.
And you want to use the loan to start a business.
O ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́.
You have not started a business.
O wá kọ́kọ́ yọ ìdá mẹ́wàá nínú loan.
The first thing you do is to take away tithes from the capital.
That is spiritual foolishness.
Òmùgọ̀ ẹ̀mí là ń pè léyìí.
Loan tó o gbà
The loan you collected from the bank that you were supposed to invest in the business.
tó o bá fi ṣe business, èrè tó o bá rí ń bẹ̀,
It is a profit you get from the loan.
inú ẹ̀ ló ti lè sọ̀dá mẹ́wàá.
You pay tithe out of profits.
Má jẹ́ má sanwó lé Ọlọ́run tó kó o máa lọ sunkún.
Don't pay money in the house of the Lord and start begging.
Ọlọ́run ò kí ń pani lẹ́kún o.
God will not make you cry.
Ohun tó sọ ni wípé bí ẹkún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
What the Lord said is, weeping may endure for a night, but joy comes in the morning.
Ẹnìkan rí àmín ṣe.
Somebody is shouting amen.
Ayọ̀ rẹ̀ á dé.
Your joy come, amen.